Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Happy new week, ẹ̀yin mummy mi. Mo kí gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá. Mo kí akọni ọkùnrin, ọkùnrin wàwà wọ́wọ́, olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ̀yin màmá mi, ṣe ti rí wàhálà tó ti wọ̀lú báyìí? Ṣe ti rí kìràkìtà tó ti dé bàlù lórí wípé ọmọ Adéyẹmọ announce wípé ìjọba ti sign Ìrù Ẹkùn social network? Wàhálà ti dé o. Àwọn Fúlàní ti jáde o. Àwọn Fúlàní ti jáde, wọ́n ti ń sọ̀rọ̀ o wípé èmọ̀lélẹ̀ yìí o, ìjọba gbàbọ̀dè fáwọn. Ẹ gbọ́, wọ́n ní ìjọba Nàìjíríà ti gbàbọ̀dè fún àwọn, wọ́n lè mọ̀ ti wọ̀lú fún ìjọba láti aláwù kí Sunday Igboho kó dáàbò bolẹ̀ Yorùbá. Fúlàní ní wàhálà ti dé. Fúlàní ti sọ̀rọ̀ sókè. Ẹ wọ́n ti ń gbórí síta one by one. Ẹ̀yin màmá mi, ẹ wò, àtìgbà tá a ti ń sọ wípé ẹ bá wa fọmọdé yẹmọ láṣẹ, àwọn ará bí yìí, the only language tí wọ́n gbọ́ ní Sunday Igboho. The only thing tó dẹ́rù bà wọ́n ní Sunday Igboho. Ohun tí wọ́n kọ̀ ní Sunday Igboho. Èèwọ̀ wọn ní Sunday Igboho. Májèlé tó ń ṣekú pa wọ́n, tó dẹ̀ máa ṣekú pa wọ́n ní Sunday Igboho jẹ́. Wọ́n dá wa lóhùn. Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù. Tó bá jẹ́ pé gbàtà tí ń pariwo wípé ẹ bá wa fún Sunday Igboho láṣẹ, ẹ bá wa fún Sunday Igboho láṣẹ, ìkóríta ta dé lọ́jọ́ ti tòní, ẹ̀yin abiyamọ ayé, àní débẹ̀. Tí ẹ bá ń gbọ́ wípé ariwo ẹkún ọ̀fọ̀ burúkú ó ti gba gbogbo ẹnu abiyamọ kan nílùú Nàìjíríà, ó ti gba gbogbo ẹnu àwọn tó ń gbé ní gbèríko ìgbèríko, ó ti gbẹnu wọn kan báyìí. Àwọn ọmọ tí wọ́n kọ́, latest update nípa wọn máa fún wa. Ẹ bá mi ṣe ètò kí ó dọ̀tí olórin. Àwọn Fúlàní tí láwọn máa pa. Ẹ̀yin màmá, wàhálà ti wà. Ẹ̀yin bàbá mi, ogun ti wọ Nàìjíríà. Nàìjíríà ti wà nínú ìgbèkùn. Ẹ bá mi fọ kágbòrò ayé kí gbogbo àwọn ènìyàn tètè mọ̀ kó ní kálukú, especially gbogbo ẹ̀yin màmá bàbá mi tẹ wà ní diaspora. Àní gbókèrè ìbànújẹ́ lórí ẹnikẹ́ni. Kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa ṣí àwọn èèyàn yín níyè. Iléyá kújọ́ 3. Tí n bá gbọ́ wípé wọ́n kidnap àwọn tó lọ lé iléyá, ẹ̀rín lèmi bọ̀ wá rí o. Èpè ni máa fún wọn, because ojú everybody wà là báyìí, etí wa ò dẹ̀ di àgbọ́ bó ṣe lọ́nu Nàìjíríà. Ẹ bá mi ṣe èyí tẹ bá láwọn èèyàn sí diaspora tó bá ti ń pè yín pé àwọn lọlé ọdún yẹn, send owó ẹran, ẹ sọ fún wọn pé ṣé wọn ò ṣí èrè? Ẹ bí wọn pé ṣé wọn ò ṣí èrè? Ẹ jẹ́ kó yé wọn pé ẹ lówó tẹ fẹ́ fún wọn, kó má jẹ́ pé gbà tó bá kidnap wọn tán, phone number yín lọ́ máa gbé láwọn kidnapper lọ́wọ́ o. Táwọn kidnapper bẹ̀rẹ̀ sí ní track yín, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní monitor yín, tẹ́mi títí yín kò wá ní safe àti wọ Nàìjíríà mọ́. Àwọn ẹbí yín tó bá fẹ́ lọlé ẹlẹ́yà, ẹ sọ fún wọn wípé kò sọ̀rọ̀, kí wọ́n pa bó jẹ́ dìyẹ, bó jẹ́ wọn lọ́ba rí kọ́pá níbi tí wọ́n ń gbé. Kò sí nǹkan tó ń jẹ́ ọdún ilé iléyà. Ẹ̀yẹ yẹn bá mi fọ́ ètò yìí o. Mo dábọ̀ tó mo pariwo tó tó gbẹ̀lẹ̀ máa ní hà Lady K ti lè rẹ́yìn jù. Gbogbo nǹkan lẹ̀rín, gbogbo nǹkan lẹ̀rín ṣẹ́rí lọ́wọ́ yìí. Èèmọ̀ ti wọ Nàìjíríà, lálà ti lù kútúkú ti wu. Abẹ́ẹ̀túgbọ́ títí Emir of Ìlọrin, wọ́n ti kó gbogbo ìyàwó emir lọ́wọ́, ti dáná sun palace emir. Ẹ̀ tí gbọ́ yẹn náà. Àní gist pọ̀ lọ́sẹ̀ yìí. Ẹ gbọ́, gist pọ̀ lọ́sẹ̀ yìí, ó kọjá bẹ́ẹ̀. Mọ́júmọ́ èyí ní Monday, 25th of May 2026, Emir of Ìlọrin tọ́lá wọn kì í ṣọmọ Yorùbá, wọ́n ti sọná sí palace emir, wọ́n ti kó gbogbo ìyàwó emir lọ. Iye ò tí ẹ̀kọ́ mi, álírà ni kò rá mi. Ẹ gbọ́, álírà ni kò rá mi. Má dẹ̀ sọ reason fún yín. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ń ṣẹlẹ̀ lásìkò ìsìn, a gbọ́dọ̀ máa remain focus. Ẹ má lẹ́jọ́ mi pọ̀, fídíò pọ̀ tí máa play fún yín. Gbogbo bí tí mo mẹ́nu bà yẹn ni màá dé, but ẹ jẹ́ àmúlẹ́sẹsẹ. Àsìkò kí sàsìkò you talk too much o. Ẹ jẹ́ àṣà analysis o, káwọn tó sùn lè jí o. Kì í ṣe gbogbo wa láláròjinlẹ̀, kì í ṣe gbogbo wa lámọ̀kọ́ rò jinlẹ̀. Ẹ jọ yẹ sáré gbé kọ́ customer.
Ẹ má bínú, ẹ̀yin ní Monday, gbogbo àlàbẹ̀ lọ kárí ìtajé ṣe. Now, àwọn people yìí, mo bá dé náà, mo ti tajà gbàgbé bí mo bá program dé ìyá. Anyway, ibi tí bá ti náwó gan náà ni gbogbo àṣìbára wọn tó ń àsìkò tá a ti ẹ̀wà yìí, kò sí pé ẹ ọ̀rọ̀ kan ò bá ohun tó ń lọ ń lù mú àfiwọ́ tó bá ní làákàyè. Now, gbogbo ohun tí mo kà sílẹ̀, mo ní ọkọyàwó emir Ìlọrin lọ́wọ́ kó lọ kò kàn mí. Ṣé mo reason? Gbogbo ohun tá a bá ti rí nísìn báyìí, game ni. Àti àná tí àwọn people ti gbọ́ wípé wọ́n ti sign Ìrú Ẹkùn láti ìjẹta báyìí, ìdààmúdàbò ti bá àwọn people yìí. Ọwọ́ wò pé òkè ilẹ̀ Yorùbá ni Sunday Igboho fẹ́ protect, nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ káwọn kúkú mú káàkiri gbogbo state, gbogbo state tó wà nínú Nàìjíríà, so that apá àwọn á lè jábọ̀ wá lè ní ẹ kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan ló ti ṣẹlẹ̀ sóò kí Sunday Igboho lọ jòkóó. Ọmọ Sunday jókòó tí ìkẹ́kọ̀ọ́ ṣì dànù. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, Ìrù Ẹkùn ti múra tán, lákọ́ni Ìrù Ẹkùn wà bíbọ̀. Enough is enough, àṣemọ́. Ohun tí wọ́n ṣe ń sin nìyẹn o. Mọ́júmọ́ wọ́n lọ dáná sunlé emir Ìlọrin. Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá náà lè ṣe ń dá lóró. Ẹ má ti torí pé ẹ ti sọ fún wa pé Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá, ẹ wá fòjé yẹn jẹ wá pé à ohun tó dẹ̀ tún ṣẹlẹ̀ ń sìn kì í ṣáà ṣe ilẹ̀ Yorùbá nìkan, gbogbo lẹ́ni wàhálà ìkòkáyé ìbáwọn kẹrun gbogbo wọn tán ní Kánò. Ilẹ̀ Yorùbá ti ṣetán àti gbara wọn nínú ìgbèkùn wọn Nàìjíríà, oko Fúlàní. Kò tún wá tó síbẹ̀, kí ó dọ̀tí tún wá kọrin. Fúlàní wá sọ fún wọn wípé ó ṣe live báyìí ni pé tí Qdot bá rìn, kó máa wẹ̀yìn ẹ̀, àwọn máa get ẹ̀, nítorí Qdot kọrin, Qdot olórin ìyẹn kọrin wípé Yorùbá, ẹ jẹ́ ká dá dúró, nǹkan tí Fúlàní ṣe fún wa yóò dáa. Wọ́n ti wá Qdot báyìí, àwọn Fúlàní wọ́n fẹ́ pa Qdot, àwọn Boko Haram fẹ́ pa Qdot olórin lórí wípé yẹn kọ̀ kọrin lásán. Ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ náà àwọn celebrity yẹn nìyẹn tí wọ́n ṣe kí fẹ́ sọ̀rọ̀ kọ́ má bàa máa fi kú wá wọn kiri. Ọwọ́ tí wọ́n ti títorí wípé wọ́n ti declare Sunday Igboho. Ẹ wá gbọ́ àṣírí tí Fúlàní tú. Fúlàní ní èèyàn kan ṣoṣo táwọn bẹ̀rù láyé àwọn, Sunday Igboho ni. Fúlàní dẹ̀ tú àṣírí. Ẹ̀yin màmá mi, bàbá mi, ah, mẹ́wàá ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn tá a gbójú òkú lẹ́kọ̀ọ́ jẹ́ ní agbá. Mo dúpẹ́ fọ́lọ́ wípé mi ò da Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Mo dúpẹ́ pé mi ò fi ìṣẹ́jú kan báyìí, mi ò fi yẹsẹ̀ kúrò lẹ́yìn Sunday Ìgbòho. Mi ò sọ wípé yọ̀kan ni mẹ̀sáyà. Gbogbo ìgbà ni mo máa ń sọ wípé ẹgbẹ́ kínní lé Sunday Ìgbòho lọ́wọ́, is the only person that trust. Àṣé gbogbo bá ṣe ń pariwo, àwọn Fúlàní ń bẹ lọ́hùn ní kọ́ máa gbé fún Sunday Ìgbòho. Wọ́n wá gbé fún Sunday Ìgbòho tán, àwọn Fúlàní sọ̀rọ̀ o, wọ́n tú àṣírí o. Wọ́n láwọn ọlọ́pàá àwọn jọ ń ṣe é ni, àwọn ò bẹ̀rù ọlọ́pàá. Wọ́n láwọn Nàìjíríà ń ṣọjà, àwọn jọ ń ṣe é ni. Wọ́n láwọn DSS, àwọn jọ ń ṣe é ni. Wọ́n ní ẹnìkan ṣoṣo tí ò bá Fúlàní ṣe, tí ò tolerate nonsense, wọ́n ní Sunday Igboho ni. Ẹ gbọ́ látẹnu Fúlàní. Ṣe é pé fídíò pọ̀ tá a máa play báyìí, bóyá ká máa ṣe díẹ̀díẹ̀ ní kí program má gùn jù, because a gbọ́dọ̀ máa create awareness. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀tá Sunday Igboho, kẹ́ lọ sinmi ẹ̀dọ̀. Tí ẹ̀ bá ti fẹ́ kí ìran yín kó kú sí Nàìjíríà, kẹ́ lọ sinmi ẹ̀dọ̀. The only weapon tí yóò bá lè fi jagun àjàṣẹ́gun, òun lọ́mọ Adéyẹmọ o. Wàhálà ti dé bá wọn Fúlàní. Bí àwọn olórí wọn ṣe ń jáde ń sọ̀rọ̀ báyìí làwọn ọmọ èyí ń sọ̀rọ̀ wípé àwọn ò gbà fún Sunday Igboho, wọn ò gbọ́dọ̀ gba Sunday Igboho láyé o, Sunday Igboho ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ o, ní ọmọ ìrù ẹkùn o. Àwọn Fúlàní ti fẹ́ ya wèrè sílùú. Ẹ̀yà bíi àmọ́ ayé ẹgbà mí. Àwọn Fúlàní ìkà ni wọ́n o. Gbogbo àwọn tá a gbójúlé pé security kìnnìkan kìnnìkan ní Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ń bá Fúlàní ṣe. That is why tó jẹ́ pé tí Fúlàní bá lọ operate, Fúlàní máa lọ tán káwọn sójà tó débẹ̀, Fúlàní máa lọ tán kí ọlọ́pàá tó débẹ̀. Ẹ wo àwọn ọmọ tí wọ́n kó, àwọn ọmọ ọdún 2. Ìrìn mélòó lọmọ ọdún 2 lẹ́yìn nínú igbó tí wọ́n fi kó àwọn ọmọ yẹn lọ dè ní eléyìí tá a fi gbúrò wọn báyìí? Ó ti pé how many days? 12 days bí 13 days lẹ́nìí báyìí àti àwọn ọmọ yẹn. Ìrìn mélòó làwọn ọmọ yẹn lẹ́rìn tí wọ́n fi mount wọn wọnú gbóná, tí wọn ò rí security kọ́ sáré lọ ṣe kíni, lọ ṣe bumper to bumper, kọ́ lọ rescue àwọn ọmọ yẹn? Àwọn Fúlàní ti jẹ́wọ́, wọ́n ti sọ̀rọ̀, wọ́n láwọn jọ ń ṣiṣẹ́ ni wọ́n, nítorí ẹ̀ làwọn ò ṣe bẹ̀rù wọn. Ẹ wá gbọ́rọ̀ Ibo ni ká ti bẹ̀rẹ̀? Bá wa ṣí ètò yẹn, bá mi like. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àwọn Fúlàní ṣẹ́yà wa tá à ń gbóhùn sáfẹ́fẹ́, tá à ń sọ òtítọ́ yìí, wọ́n ń bínú sí péjì wa gidi nítorí wọ́n mọ̀ pé àwa ni Ọlọ́run ń lò láti fi tàn mọ́lẹ̀ fún yín. Wọ́n ń bínú sí péjì wa gidi gan ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yà abiyamọ, ẹ bá mi gbọ́wọ́lé share button, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ẹ máa comment, ẹ máa like, ẹ máa comment, ẹ máa like, ẹ máa comment, ẹ máa like. So wọn bá ṣe wá máa report to page fún YouTube. YouTube ò ní dà wá ní tí program yóò bá dání kò ní ládùúrú 1,000 like tó ní. Ìka tó wà lókè yẹn ni like. Ẹ ṣàbá wa click ẹ lẹ́ẹ̀kan náà ni. Tọ́lọ́bá tún wá ṣe, tẹ́ bá tún fẹ́ wo Lady K ṣe láàánú, ẹ lè tún fi super sticker sí. Ẹ ra super sticker $5, $20, ìbáwí kẹrin ní $100 síbẹ̀. Àfi ń boost page ni, kọ́ má bá bring it down. Ẹ ṣe sí comment section síbẹ̀. Ẹ ti rí kíní dọ́là yẹn nísàlẹ̀ ìsàlẹ̀ bí comment section, ibi tẹ́ máa gbà láti fi ra super sticker síbẹ̀ nìyẹn. Fáfàní ẹ̀yin tẹ́ bá mọ̀, kò sí ohun tó fi ń ṣèyàn. Ẹ òkè lókè lọ́wọ́ àfúnigbé, òkè lókè lẹ́ẹ̀ máa lọ. Ẹ bá mi rà á síbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kí péjì wa má lè lọ náà ni. Ẹ ṣé gan. Náà ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Fúlàní sí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ yẹn. Ó yá, ẹ gbóhùn sọ.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́n tí Fúlàní ìwé lórí Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ share rẹ̀ kó dọ́dọ̀ àwọn ìjọba.
Wàláhì lónìí, àmì ò bẹ̀rù ọlọ́pàá, bẹ́ẹ̀ ni mi ò bẹ̀rù sójà, èmi ò sì bẹ̀rù àwọn Àmọ̀tẹ́kùn kankan. Wàláhì, mo bẹ̀rù Sunday Igboho débi pé Sunday Igboho náà ni mo bẹ̀rù gbogbo ọmọ Yorùbá.
Ẹ
Torí òun kò ní gbà, òun kò ní gbà. Báwa bá wà tí kò dá, òun ní máa ń bá wa wí. Òun kò ní gbà rárá. Sunday Igboho náà ni. Lẹ́yìn Sunday Igboho, kò sí anybody tí mo tún lè bẹ̀rù, torí bó ṣe wà nínú àwọn Yorùbá gẹ́gẹ́ tó jẹ́ àwọn Yorùbá ara wọn, ọ̀rẹ́ tèmi ni.
Ṣẹ́gbọ́.
Òun nìkan ni kò bá wa Fúlàní ṣe. Wàláhì lónìí, mo bẹ̀rù Sunday Igboho débi pé tí n bá gbọ́rọ̀ Sunday Igboho bá wà, ẹ̀rọ sì máa bà mí, àyà mi ó sì máa jẹ́ pé, ah, Sunday Igboho ní bọ̀ yìí, Sunday Igboho ní bọ̀. Wàláhì lónìí, wọlé habrike Sunday, mo bẹ̀rù Sunday Igboho débi pé wàláhì tí n bá gbọ́ pé Sunday Igboho ń bọ̀ wá báyìí, èmi ó sì mẹ́rẹ̀ gidigidi. Wàláhì lọ́nà wàláhì.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́n tí Fúlàní ìwé lórí Sunday Igboho.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ share
Ẹ ti gbọ́. Ṣe rántí Sẹ́ríkì gangan? Ṣé ẹ rántí Sẹ́ríkì gangan? Ṣe rántí ohun tó sọ nípa ọmọ Adéyẹmọ? Ó ní tóun bá ti gbọ́ Sunday Igboho, òun máa máa tọ̀ sára, òtútù á máa mú òun. Ó ní nínú gbogbo wọn ní Nàìjíríà, ó ní Sunday Igboho nìkan ni òfin Fúlàní ò bá Fúlàní ṣeré. Sunday Igboho nìkan ni kò gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ Fúlàní. Sunday Igboho nìkan ni kò yan Fúlàní lọ́rẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi máa ṣàdúrà fún ọmọ Adéyẹmọ. Ànábì tí Ọlọ́run rán sí wá sí nìyẹn, kò gbàbọdè. Sunday Igboho wá tún bọ́ta, tún máa sọ wípé ẹni tóun bá gbowó lọ́wọ́ ẹ̀ kó bọ́ síta kó sọ. Àti ìyá ọ̀gá Fúlàní kankan kó bọ́ta pé wá nǹkan ṣí ẹ̀ ní níwọ̀n tó yẹ pa àmọ́ ibi tá ti jọ ń pàdé. Àti ìrí governor kan àbólóṣèlú kan kó tákù ẹ̀, kó kàn tiẹ̀ gbé speaker kan dìde pé tákù ẹ̀ pẹ̀lú evidence rẹ̀ tóun fi ń gbowó fún Sunday Igboho, tó fi ń gbowó, kò sí. Bí ọmọ Adéyẹmọ ṣe máa ń sọ wípé ẹni tóun bá gbowó lọ́wọ́ ẹ̀ kó bọ́ síta, gbogbo àwọn tó kù tó pera wọn ní janujanu, ẹ jẹ́ kí wọ́n wá sọ the same thing tí Sunday Igboho ń sọ. Ẹ jẹ́ kó wá sọ. Tó bá jẹ́ tòótọ́ wọ́n wẹ̀ wọ́n yọ kọ̀ọ̀kan. Ọmọ Adéyẹmọ nìkan ló wẹ̀ ló yọ kọ̀ọ̀kan. Sunday Igboho nìkan ló wẹ̀ ló yọ kọ̀ọ̀kan, tí ò bá wọn gbàbẹ̀ tẹ́lẹ̀, tí ò bá wọn jẹjẹkújẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá ń pọ́n lọ tóbi lọ́bẹ̀, bá mi tá ò dá Ọlọ́run. Ọmọ Adéyẹmọ nìkan ni. Lẹ́yìn yẹn, psh, nobody. Abọ́ta láàárọ̀, abọ́ta lọ́sàn-án, abọ́ta lálẹ́, á ní mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, ẹni bá gbowó lọ́wọ́ ẹ̀ kó bọ́ síta kó wá sọ. Ààrí ẹgbẹ́ ohun tọmọ Fúlàní sọ. Ó ní the only person tóun bẹ̀rù, kí wá ṣòun ló ń sọ̀rọ̀ o, àpapọ̀ wọn ni wọ́n sọ̀rọ̀. Gbogbo wọn ò lè ṣe wọ̀mùwọ̀mù. Àwọn ọ̀gá wọn kan náà ti bọ́ síta, mo ti rí táwọn yẹn náà tó ti ṣe press conference pé no, Sunday Igboho ò lè ṣiṣẹ́, Ìrù Ẹkùn cannot work because àwọn náà fèsì wàhálà ní north, àwọn fèsì kínní kan, àwọn ò dẹ̀ dá security agency sílẹ̀ because àwọn ọlọ́pàá wà ń bẹ̀, àwọn DSS wà ń bẹ̀, àwọn DSS tẹ̀ ń pa.
Àwọn ọlọ́pàá tẹ̀ ń pa tọ́jọ́ ń ṣiṣẹ́ ẹ̀yọ́ ọmọ Yorùbá, ṣé kò fọ́ nìní káwọn ará òkè ọya náà máa sọ wípé Sunday Igboho ìwé kò lè ṣiṣẹ́ because àwọn náà ń fèsì wàhálà ń bì báyìí, àwọn òde tí torí ẹ̀ káwọn dá security agency sílẹ̀. Lẹ́yìn tẹ́ mo bẹ́ ṣe ń mu sáwọn ọlọ́pàá lórí, ṣe bóun làṣírí yín tù yìí? Ṣe bóun lọmọ yín sọ̀rọ̀ yìí pé àwọn jọ wà ní ọ̀rẹ́ làwọn? That is why tó fi jẹ́ wípé ìpakúpa lẹ máa ń pa àwọn ọlọ́pàá, pa DSS, pa sójà. That is why tó jẹ́ pé tó bọ̀ wọn Boko Haram kidnapper bá lọ ṣiṣẹ́ níbì kan, wọ́n á lọ tó kẹ́ tó dé bẹ́ẹ̀, wọ́n á lọ tó kẹ́ máa wẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ́ o. Gbogbo ọmọ Yorùbá, àní rí dààmú o. Gbogbo ọmọ Yorùbá, iṣẹ́ ti dójú ṣíṣe. Gbogbo èyí tí ẹ bá mọ àwọn èèyàn, ẹ lọ kí wọ́n nílò kọ́ máa lọlé ọdún. Ara ń kọ gáàsì àwọn Boko Haram wípé wọ́n ti ẹ̀ gbọ́. Ṣé n tún fún yín ní fídíò yẹn náà? But mi fẹ́ kí program yìí gùn jù torí mo sì máa polówó ọjà. Àmọ́ mu lẹ́sẹẹsẹ, part by part la máa ṣe. Tí àwọn Fúlàní sọ wípé àwọn ọlọ́pàá wà ń bẹ̀, àwọn sójà wà ń bẹ̀, kí Sunday Igboho má ṣiṣẹ́, pé kí Sunday Igboho má ṣiṣẹ́. Wá ìtẹ́ ẹni kó má ṣiṣẹ́, ṣe bẹ́ẹ̀ ni tó ń pààyàn ló fẹ́ lé, kò ṣáà lóun fẹ́ lé ẹ̀yìn tiyín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kìlọ̀ fáwọn èèyàn yìí kó má lọlé ọdún. Ara ń kan gáàsà àwọn people yìí, kó má fi yín pàrokò burúkú ránṣẹ́, kó má pa yín tán, kó wọ pálábá àwọn tó ségi. Ẹ jẹ́ ká pera wa sí ipa ọgbọ́n, ẹ jẹ́ ká pera wa sí ipa ìmọ̀, ká bára wa sọ ètò jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ẹ má jẹ́ kó fi yín cascos lásìkò ìbáyìí. Fúlàní máa cascos ní Nàìjíríà lásìkò ìbáyìí. Ara òrókùn, ara òrẹ́dìyẹ. Àwọn people yìí fẹ́ ṣe oró burúkú. Ohun tí wọ́n lérò kọ́ ni wọ́n bá. Èròǹgbà wọn ni wípé kí wọ́n gba gbogbo Nàìjíríà, kó má sí ẹni tó fẹ́ gba ìran Yorùbá lọ́wọ́ wọn. Wọ́n wá padà rí wípé Ọlọ́run wá gbé Sunday ọmọ Adéyẹmọ dìde. Ìjọba tó ní pé kí Sunday Ìgbòho fòjọ́ kìíní àná, ìjọba náà ló tún wá sọ fún Sunday Ìgbòho pé ìwọ ló lè ṣe é. Ara wa ń kan wọ́n. Ẹ wí fálára, ẹ wí fàjèrò, kọ́ máa lọlé ọdún o. Ewu ń bẹ lọ́nà travel o. Ìwọ tó bá wá wa mọ́tò lọ, tọ́kadà kan bá kọjá lẹ́gbẹ̀ẹ́, àbò wà nínú public bus, ọ̀kadà kan wọ́n kọjá, ọwọ́ sọ fún dírẹ́fà yìí pé táyà ti jò, táyà ti jò, ẹ má dúró o. Ṣẹ́yìn tẹ bá ṣe dúró báyìí pé táyà ti jòkè, táyà ti jòkè, ọmọ yabò yín ni àwọn Boko Haram, ọmọ yabò yín ni ní ìbòkíbò. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Àwọn tó kó wọn ò tí ì rí wọn o. Ìyàwó tíṣà ti fẹ́ ya wèrè sílùú báyìí o. Àwọn abiyamọ tó kó lọ́mọ, ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu àwọn abiyamọ kan. Mi ní gbé fídíò ẹ̀ sójú screen, àákọ́ gbọ́rọ̀ látẹnu wọn ni, because mi ì fẹ́ kí program yìí, mi ì fẹ́ kó gùn jù. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu àwọn abiyamọ. Bóyá ká dẹ̀ gbé sí, ó yá, ẹ jẹ́ gbé sí.
Kí lẹ fẹ́?
Lára àwọn tí wọ́n kó lọ́mọ rèé o, ó yá.
Ẹ sọ jáde.
À ń bẹ̀ wọ́n pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n dákun, wọ́n ṣàánú wa. Wọ́n kálukú ò ní fojú sunkún ọmọ. Ẹ ṣàánú wa, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọn ò ní ṣìṣe, ìjọba wọn ò ní dàrú.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dúró lẹ́yìn wọn.
Ẹ ṣàánú wa, à ń bẹ̀ wọ́n ni.
Bàbá kejì kan, ẹ wá dé lẹ́yìn wọn.
Ọlọ́run ó fún wọn ṣe o.
Bàbá kejì kan, ẹ wá dé lẹ́yìn wọn.
Ọlọ́run ó fún wọn ṣe o. Gbogbo pa wọn tí wọ́n ń ṣe, wọ́n dákun. Ọlọ́run ní jọ́ kálukú fojú sunkún ọmọ. Ẹ dákun, wọ́n ṣàánú wa ni à ń bẹ̀ wọ́n.
Bàbá, ẹ wá dé lẹ́yìn wọn náà. Ok, ó yá, ẹ̀yin kọ́ màmá, ẹ sọ tí.
À ń bẹ̀ wọ́n náà ní káwọn kí wọ́n síjú àánú wò wá, kán bá wa wá wọn jáde. Òní ló pé ọjọ́ 9 tó ti jáde lábẹ́ wa tá a rí wọn mọ́. Kí wọ́n jọ̀, kí wọ́n ràn wá lọ́wọ́. Ní tán bá ń fẹ́, kán jọ̀, kán bá wa sọ fún wọn kí wọ́n ṣàánú wọn torí Ọlọ́run.
That was on Saturday nìyẹn o. Èní Monday báyìí sí yìí o, ó ti pẹ́ 11 days báyìí.
Wọn ò ní fojú sunkún ọmọ, ọmọ wọn ò ní rá.
Ṣé ẹ gbọ́ pé wọ́n sọ pé wọn ò fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ bá ìjọba
Àwọn ò gbọ́ rédíò, a kàn ń lọ tàǹdì.
Ṣàgbọ́.
Ẹ ní íńtánẹ́ẹ̀tì rà.
Wò.
Bẹ́ẹ̀ wọn bá nígbà wọn ò ní fóònù.
Ṣẹ́gbọ́.
Àwọn ò ní fóònù.
Íńtánẹ́ẹ̀tì bá ń bẹ, kò sí fóònù táwọn ó ti rí ka.
So wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ ọ̀dọ̀ kábíyèsí lára tí ń bọ̀ ń sẹ̀. Wọ́n bá wọn sẹ̀, má worry, ògbó ẹ̀ máa jẹ́ dáadáa.
Ṣẹ́gbọ́n yẹn dáadáa àbí kí n tún play?
Ta ní ká send owó yẹn sí báyìí?
Ọmọ yín tẹ ní wà láàrin wọn yìí, jẹ́ ó sọ pé àwọn ò fẹ́ lọ sí school ọjọ́ yẹn, bóyá tẹ force ẹ̀ àbí?
Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Wọ́n sọ bẹ́ẹ̀, ó lóun ò lọ sí school jọ.
Torí test tí wọ́n fẹ́ ṣe.
Wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn ò fẹ́ lọ school ọjọ́ yẹn, wẹ̀yìn ni wọ́n force wọn pé wọ́n gbọ́dọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, agídí ni mo fi mú.
Wọ́n fẹ́ ṣe test ìjọ náà.
Oúnjẹ wa kò tí ì jẹ́, ₦100 ni mo fọ́mọ mi tó mú lọ sí láti Ìjẹ̀ṣà.
So wọn ò fẹ́ lọ school ọjọ́ yẹn, ẹ̀yin lẹ force wọn pé kán lọ.
Bẹ́ẹ̀ ni.
Ah. Á rí wọn láyọ̀.
Wọ́n nà wọ́n pé tí wọ́n bá sá school jọ Friday, tó bá di Monday, àwọn teachers wọn máa ń nà wọ́n. Torí ẹ̀ mo fi ní kó lọ.
Nígbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀, báwo lẹ̀yin ṣe wá feel wípé ẹ̀ bá dẹ̀ ti mọ̀ nígbà tó ti lóun ò lọ láàárọ̀?
Kí n filẹ̀.
Kẹ́ ẹ ti filẹ̀.
A wí bẹ́ẹ̀ o. Èmi wí bẹ́ẹ̀ o.
Ẹ̀yin wí bẹ́ẹ̀?
Ah, wí bẹ́ẹ̀ o, torí ah.
Wípé ah, ọmọ ẹ̀dẹ̀ lóun ò lọ sí school láàárọ̀ o, ìbá dẹ̀ ti filẹ̀ pé kó má lọ.
Ti filẹ̀.
A máa rí wọn láyọ̀ àtàlàáfíà. Adédọ̀ kábíyèsí ni wọ́n ti ní ká fọkànbalẹ̀ pé títí Monday á gbé sí ayọ̀.
Kò tí sẹ́yìn sí kankan. Gbogbo àwọn ìyá tẹ̀wé tí wọ́n ti bọ́ta lẹ́nu mọ́dé ti sunkún o, ẹkún gidi tó fara ya gidi.
Ṣiṣẹ́ ṣe o, ìjọba wa náà ṣe o.
Gbogbo àwọn ìyá tẹ̀ ń wò yìí, wọ́n ti bọ́ síta lẹ́ni Monday báyìí sí, wọ́n ń sun ẹkún gidi ní báyìí sí, wọ́n fara ya. Mo sì máa gbé fídíò yẹn náà wá. Wọ́n ń sun ẹkún gidi lọ́wọ́, ń fara ya báyìí. Kábíyèsí tó fi wọ́n lọ́kàn balẹ̀, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ pó. Ìjọba, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ pó. Ẹ̀yin tẹ́ bá máa ń follow mi, ẹ̀yin màmá mi, bàbá mi, tí mi ò tó láti máa pè yín ní fans, ìyá lẹ jẹ́, bàbá lẹ jẹ́, ẹ wo statement táwọn màmá yẹn sọ. Ẹ̀yin tẹ́ bá follow èmi Lady K dáadáa, mo sọ nínú àwọn program tí mo ṣe, mo ní àwọn ọmọ kan wà, wọ́n máa sọ níjọ fún ẹnìyẹn pé mummy mi ò lọ school, wá gbọ́ ẹ ta ló fẹ́ fi jọ alẹ́lẹ́ bọ́sọ́nà. Mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá kí n wo program mi dáadáa, mo fi orúkọ ọba tó dá ayé àti ọ̀run àti gbogbo dáadáa tí mo fẹ́ jẹ́ láyé mi, mo fi búra fún yín pé mo ti sọ ọ̀rọ̀ yìí ṣáájú àná, ṣáájú ìjẹta. Mo ti sọ nínú àwọn program tí mo ṣe níjọ́ tí mo sunkún tí wọ́n kọ́ àwọn ọmọdé. Mo lọ́mọ bí mo ní mọ́mọ́ mi lọ school lẹ́nìí, wàá gbọ́ ẹ̀ níbọ̀ ọ̀yá nílé kọ́lọ́wẹ̀ olódò, ta ló fẹ́ fi ti ẹjọ́ ìyá lé sọ́nà. Ẹ wo àwọn ìyá méjèèjì yìí, àwọn ọmọ wọn wà náà, ọmọ tó kó ẹgbọ́n tó sọ. Ìkíní ọmọ yẹn sọ ọjọ́ yẹn pé òun ò lọ sí school, ìkejì lọ́mọ lòun ò lọ sí school. Àwọn force wọn kọ́ máa lọ sí school torí exam àti kó má bàa jẹ gbàǹjọ Monday. Ẹ wo ibi tó wá èdè sí láti ìjẹkànlá, ó ti dijọ́ 11 lé ní báyìí sí. Wọn ò tí ì rí àwọn ọmọ o. Wọ́n wá award security fún ọmọ Adéyẹmọ. Àwọn Boko Haram ń yarí, àwọn Fúlàní lẹ́yìn ọ̀kan táwọn bẹ̀rù ni àwọn ò fẹ́. Ẹ wòran lóde. Àwọn òbí ṣe wọ́n ṣe fídíò yìí ní ìjọ Saturday ni wọ́n ṣe. Èní Monday tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti ṣe fídíò mi lẹ́nìí àti ìyàwó tíṣà tí wọ́n parọ́ pé wọ́n ti sin òkú ẹ̀. Òkú itọ́ gé lórí kọ́ ni wọ́n sin. Òkú tíṣà tí wọ́n pa sínú school premises òun ni wọ́n sin. Ẹ̀yin oní fake news, ẹ má bà ìdílé wọ̀nyí ní inú jẹ́. Ẹ má ti torí owó monetization tẹ fẹ́ gbà kẹ wá máa gbé fake news, kẹ máa lẹ́ẹ̀fẹ́ pull crowd tipátipá. Ẹ máa rò àròjinlẹ̀ pé à nǹkan tẹ̀yìn ń rò pé yìí fẹ́ máa fi pa owó yìí, àwọn ìdílé kan ló bà nínú jẹ́, ìbànújẹ́ ìdílé kan ni. Because a lot of media ti pé àwọn ti sọ̀kú pásítọ̀, wọ́n ti gbé òkú ẹ̀dẹ̀. Mo tẹ̀ fún ara mi rí fídíò kan tó ní òkú pásítọ̀ ló ń gbé bọ̀ yìí o, òkú tíṣà ló ń gbé bọ̀ yìí o. Ẹ wo èrò bó ṣe pọ̀ lẹ́yìn ẹ̀. Wọn ò lá wípé èyí tí wọ́n pa sínú school òun ni wọ́n sin. Èyí tó gé lórí wọn tí ì rí báyìí. Ẹ wá sọ fún mi èyí tó gé lórí yẹn, because tá a bá ń sọ̀rọ̀, ẹ̀yìn kan máa ń rò bóyá ẹ̀yin lẹ gbọ́n jù. Ẹ lè gbójú síta sọ̀rọ̀, ẹ máa wá control èèyàn lábẹ́lé. Ẹ sọ fún mi nísìn, tíṣà tó gé lórí, ṣé Boko Haram bàbá yẹn ẹ̀ bá mọ̀ òkú ẹ̀ kó má jẹrà? Ṣé mo yẹ days tó ti dà sí tí wọ́n ti gé tíṣà yẹn lórí? Ṣé Boko Haram gan, ibi tó máa ju òkú tíṣà yẹn sí, ṣé wọ́n máa rìn bẹ́ẹ̀ mọ́? Ṣé wọ́n ní ti bá titi wọn lọ́wọ́ ní ti rìn jìnnà torí òórùn? Àbọ̀ bàbá yẹn ẹ̀ bá àmọ́ bàbá yẹn fún lábẹ́rẹ́ kó má rùn, kó má bàjẹ́.
Tá a bá ń sọ ṣe máa ní à wọn ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Ẹ má máa díjà, ẹ má máa ṣe. Tí yóò kọ́ bá wá sínú WhatsApp mi, wọ́n bá mi sọ trash, máa gbé yín ṣépè ní ẹjọ́. Torí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀ pẹ̀lú ti tèmi. If you don't like what I'm doing, you stay away from me, please. Mi ò gbaṣẹ́ lọ́wọ́ anybody, mi ò gbaṣẹ́ lọ́wọ́ anybody. A máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mélòó lẹ rí fídíò? Mélòó lẹ rí iṣẹ́ lọ? Olúwa lọ Twitter, Olúwa lọ Instagram, Olúwa lọ Facebook láti lè lọ máa gather àwọn evidence jọ, láti lè máa wá nǹkan tó ṣẹlẹ̀. Àbọ̀ máa kọ́ evidence wá bá mi nínú ṣọ́ọ̀bù mi ni. Kì í ṣe ọlọ́yìn la máa ti pick gbogbo ẹ̀ ni. Tá bá wá rí gbogbo ẹ̀ tó, tá bá pick ẹ̀ tó, tá confirm ẹ̀ tó, tó jẹ́ real ni, tí yóò wá gbé wá. Ẹ̀yin kan wá máa wọnú WhatsApp wá, ẹ̀ wá máa control èèyàn pé kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó ṣe kinní kan bẹ́ẹ̀ yẹn. Please stay away from me. Inú bí mi lásìkò tí mo wà yára kan gásà. Ẹ jọ. Ẹ̀yin mọ́mí bẹ̀yìn bàbá mi, òun lẹ ti gbọ́ yìí o. Àní ṣíre, àní ṣìṣe o, àní rìn jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Gbogbo ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin alálùbáríkà àbíamọ, àtẹ̀yin bàbá ìdùnnú, ẹ̀ ní gbọ́mọgbẹ́, ẹ̀ ní gbọ́mọ sí i. Gbogbo ẹ̀yin má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́tí embrace effort olúwẹ̀. It's not easy kó máa wòkú, kó máa wòkú, kó máa wòkú, kó máa rí àwọn èèyàn. Ẹ̀ mọ iye àwọn tó wà lẹ́ hospital tí Boko Haram ti fipá bá lò pọ̀ ni. Mélòó lẹ́yìn rí? Àwa media yìí là ń rí a lot, because wọ́n ti mọ̀ pé media ni mí. So àwọn tó bá rí àwọn kíní yẹn, even kémi má ti rí, wọ́n jù sí mi. Ẹ bá rí pé program mi má sọ wípé wọ́n ju kíní sí mi ni. Lèmi náà wá lọ ṣèwádìí ni mo fi mọ̀ pé nǹkan yìí ṣẹlẹ̀. Mo máa ń sọ lórí program yìí náà, lórí platform mi yẹn, mi máa ń sọ òtítọ́. Mi kì í sọ wípé ẹ ojú mi ló ṣẹlẹ̀, ẹ kíní kan no, wọ́n send ẹni o. A dẹ̀ lọ ṣèwádìí, a rí pé bó ṣe rí nìyẹn. Púpọ̀ ní gbogbo àwọn media tó ń ṣe program yẹn, mi bọ́lẹ̀ tí wọ́n get àwọn information tó lò online ni, àbí sójú wọn ló ṣe ṣẹlẹ̀ táwa sọ fún yín tẹ̀lẹ̀ gbà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ wá kókó nǹkan gidi ṣe lórí ìrìnàjò yìí. Àwọn abiyamọ ló ń banújẹ́ yẹn. Ẹ̀yin kan máa gbé fake news. Ẹ̀yin tó wá gbé fake news yẹn, ibẹ̀ làwọn kan máa ya lọ. Ìwọ tó wá fi inú ṣe, tó fi ọkàn ṣe, tó ṣe pẹ̀lú òtítọ́ ọnú, ìwọ yẹn ló tún máa tákùn ní WhatsApp púpọ̀ bá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ojú òní ti gbogbo wa, àní dààmú. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ẹ̀yin mọ́mì mi, mo tuntun ti wà ń store o. Mo ti jí dé store látàárọ̀ o. Ẹ torí ẹ lè wo program lọ́sàn àtàárọ̀. Àárọ̀ kùtù lèmi máa ti ń jí dé store. Bí gbogbo ọmọ bá ti wọn lọ, èmi náà bá tèmi lọ nìyẹn. Ìdíṣẹ́ ni láti mọ ẹni lọ́lẹ̀. Ẹ wá ra ohun tá à ń tà. Mi ti torí pé mò ń ṣe program kí wá jókòó pówó YouTube kan mo fẹ́ jókòó tí kí ló fẹ́ kánú bùkátà yé mi, èló mò ń rí ń bẹ̀. Ẹ jọ, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin mọ́mì mi, aṣọ wà. Àkúkú tiẹ̀ mọ̀ bóyá kò ní sí winter lọ́dún. Ẹ jọ, èyí tẹ́ ti pẹ́ ní Canada, tẹ́ ti pẹ́ lamẹ́ríkà, ṣó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Because àwọn kan náà ṣì ń pè mí láti Amẹ́ríkà pé òtútù ń mú lọ́dọ̀ àwọn. Ẹ jọ, ṣó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Òtútù Canada kọ̀ kò tí kò gbálẹ̀ o, ó sì mú o. Mo ṣe wà bá parí program yìí sí, mo gbọ́dọ̀ kà kọ̀ pọ̀ ni, mo gbọ́dọ̀ kọ́ padà ni. Ilé lágbára o. Anyways, ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á jẹ́ kó bá wa lára. Ẹ wá ra ohun tá à ń tà. Aṣọ wà, gbogbo lówó store. Ẹ ẹ ẹ ẹ gbogbo lówó store. Ẹ ẹ gbogbo lówó store. Ẹ̀yin mọ́mì mi, ẹ wo wig orí mi, ẹ jẹ́ nkẹ́yìn ẹ̀ sí yín. It's for sale. Ẹ rí pépè lára ẹ̀. Mo dé fìlà sísàlẹ̀ ọ̀kẹ́ máa wò pé à ṣé fìlà ẹ̀ wig tó fẹ́ tà òun náà ló dé látẹ̀kàn. Ṣẹ́ ti rí pépè? Mo dé fìlà sísàlẹ̀ ò, ṣẹ́ ti rí fìlà mi lẹ̀ ń wò lórí mi yìí? Fìlà mi rè ẹ̀ ẹ̀. So eléyìí sì ìpolówó ọjà ni fún ẹ̀yin big mummy tẹ́ bá like ẹ̀. Ó fine gan, ó fine. Báyìí pé mo ní wig tó pọ̀ ló yẹ kí n ní ìkànnì wig. Ẹ̀yin náà wo bó ṣe dúró rẹ̀. Wọ́n máa rò bẹ́ẹ̀ ṣe rún ni. Ẹ kàn rọra mú net wájú ẹ̀, net wájú ẹ̀, ẹ rọra ṣẹ sínú, torí èmi ò ń gé net wig mi. Ẹ rọra ṣẹ sínú, òun nìyí. Tẹ́ bá ti ṣẹ ẹ, mo ṣẹ sókè ni o, but inú lẹ máa ṣẹ sí. Tẹ́ bá ti ṣẹ sínú, bá máa dàbí pé ṣe lẹ ṣe wọn. Ẹ dẹ̀ rọra fà á, rọra fà nǹkan yìí. Ẹ wò ó, fine dáadáa. Òun lẹ ń wò yìí, ó fine gan. Mo ní wọn lóríṣiríṣi design, lóríṣiríṣi design. Owó pọ́kú ni mo tà wọ́n. Mo dẹ̀ tún láwọn another design.
Mo tún ní tó tún ṣe kí ni tó tún thick gélé lẹ́yìn pé tiny tiny irun kíkó lélẹ̀. Ah, wig fine o, wàláì, no be for mouth. Ó fine, ó fine, ó fine. Ah, ẹ rí ni. Hey, mo ní ńláńlá ẹ̀ náà tó ṣe ńláńlá. So mo ní wọn lóríṣiríṣi. Ẹ má dẹ̀ gbàgbé, oṣù tí ń parí lọ, ẹ jẹ́ àdìrẹ, ẹ jẹ́ ká protect ara wa o. Ẹ jẹ́ ká lo àwọn nǹkan ẹ̀yọ́nú, àwọn nǹkan àánú, kára àánú gbà, kọ́nà wá ṣí, kọ́nà wá là. Ibi tá àròkùn rẹ̀ sí, ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè kó dìde fún wa. Olórí ọjọ́ pípẹ́ tó ti gbàgbé wa, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣìwé rántí kàn wá. Àwọn nǹkan èlò àdúrà tí ènìyàn lè máa lò láì tójúbọlé babaláwo, tójúbọlé wòlíì tó máa tún gbègbèkúgbè lé yín lọ́wọ́, ó wà available ní Lady K African Store. That is why ta ṣe ní odidi store for spiritual products. Time to time lèmi produce iṣẹ́, time to time mo produce iṣẹ́, because kí ni? Àdúrà ló ń gba, agbára kọ́. Tó bá tiẹ̀ lò nǹkan àánú, lò nǹkan protection, kọ́nù ẹ̀ kó máa là, kí nǹkan kó máa lọ déédéé fún ẹ. Ẹ aláìbí rọbí kó má ṣe mọ́ ẹ lára, aburú kó má ṣẹlẹ̀ sí ẹ, ipá ọ̀tá kó má ka ẹ. Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa nípasẹ̀ bí protect ara wa. Ogun Boko Haram, ogun kidnapper àfojú rí, ogun abẹ́lé, ogun spiritual kò ń ṣe nǹkan téèyàn fojú rí. Èèyàn ó mọ ibi tó ti wá gan. Tó bá ní nǹkan ṣẹlẹ̀ sẹ́lòmíì, á níbo nìyẹn ti wá. Tó bá ní ṣo báyọ̀ já lóòwò, òun ò báyọ̀ já, táwa ló wá fẹ́ ṣe irú nǹkan ọbẹ̀ yẹn sí òun. That is spiritual battle. Fún wa láti wá protect spiritual battle yẹn, kó má ba nípa lórí wa, kó má ba ràn wá, ẹ jẹ́ ká lo àwọn nǹkan àdúrà. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣe lásán. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan ìbàdàn wa tó wá jẹ́ body cream, ẹ wo bí Lady K yìí ṣe ń glow. Ẹ ṣáà pa mi lẹ́ẹ̀kan, ẹ bí gbogbo ẹ ṣe mọ́ lọ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yìí ṣe, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ skin doctor yín bíbá. Máa fún yín láwọn cream tẹ́ máa lò. Either ẹ pupa jù mí lọ o, àbẹ́ ẹ pupa tó mi o, abẹ́ jẹ́ chocolate, abẹ́ jẹ́ black, àwọn cream tẹ́ máa lò wà. Ẹ ní the face soap, face cream tó wà pa gidi, tó mú yes, ó wà available ní Lady K African Store. Gbogbo oúnjẹ ilẹ̀ wa wà òkè. Kúlíkúlí aláta, ẹ wo kúlíkúlí aláta mi tí mo ti jẹ láti bí ọ̀sẹ̀ kan, mi ì tí ì jẹ tán. Owó ni tẹ bá wọjọ́ mo ti jẹ kúlíkúlí tí mo ṣe live show, tí mo ń lórí live show, òun náà sì yé o, tí mo ní mo fi wá gàrí lánàá, mo fi jẹ́ yẹn pé lánàá, mi rántí jọ́ tí mo ṣe live show mọ́, bíyà 4 days ago ṣá. Òun sì rèé bíbà. Kò í ṣe nǹkan téèyàn máa jẹ wọ̀mùwọ̀mù lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ dùn. But téèyàn bá tún wá kọ́ṣọ́ rẹ̀, tó bá jẹ́ pé ẹlẹ́nu dúdú lèèyàn, téèyàn ò mọ béèyàn ṣe ń kàn tó ẹ jẹ pack kan tán lẹ́ẹ̀kan náà, because the kúlíkúlí is very sweet. Little ata ló wà níbẹ̀, not too spicy. Kò dẹ̀ tún ní rìn yín láyà, kò kéré kò pọ̀ jù láta tó wà náà ẹ̀. So mo dẹ̀ ní agúnmu man power wá ti fẹ́ tọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdàgúnmu man power ń sìn, ẹ tètè pè mí o. Mi ìmọ̀ pàtó máa kó dé o. Ti diabetes ń sìn, àwọn èèyàn ti sanwó lọ rẹ́kẹrẹ́kẹ́ fún mi báyìí sìn. Gbogbo ẹ̀yin tẹ́ sanwó diabetes, oògùn diabetes fún mi, ẹ kò sí wàhálà. Tí bá náwó yìí, ẹ gbọ́jà. Èèyàn kankan ti kọ́ jáde sí Canada kẹ́yìn gbọ́jà ni, kò sí wàhálà, ẹ gbọ́jà yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí ti man power, ẹ tètè wá gbà sí kó tó tán. Ẹnujọ́ mẹ́ta yìí, ọjà ò tètè dé mọ́ láti Nàìjà, ó lágbára. Mi ò ní parọ́ fún yín, ọjà mi àti 24 of last month kò tí ì dé lọ́jà tó yẹ kó lo 2 weeks, kò tí ì dé. Tẹ́ bá máa dúró ọjà tí mo ní lójú ọ̀nà, by plane ni, not by òfurufú ẹ̀ sea o, kì í ṣe by sea, by air ni o, tó pẹ́ tó tó yìí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nǹkan, ẹ rà nísìn. Tó bá ti tán, mi ì lè guarantee wípé ó máa tètè dé tí màá tún tètè bá yín resend. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Gbogbo lówó mọ́ọ̀tì wà, kò sí nǹkan tẹ́ fẹ́ Lady K African Store tẹ́rẹ̀. Àwọn iṣẹ́ tó múnádóko tó jẹ́ pé tẹ́ bá lò, ẹ rí títóbi Ọlọ́run, ó wà níbí. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ máa gbàdúrà o. Ah, mo ti ń lo iṣẹ́, mo wá jókòó tẹ́tẹ́rẹtẹ, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà, ẹ máa gbàdúrà. Ṣé ní mo tẹ́ bá ṣe ń gbàdúrà ní iṣẹ́ yẹn á máa lágbára sí i, ní iṣẹ́ yẹn á máa lágbára sí i. Àdúrà yẹn gbígbà pé ẹ fi ń turọ́ lágbára, òun làdúrà títí yé. Àdúrà gbogbo wa dẹ̀gbà lórúkọ Jésù, àníṣe lásán, ipá ọ̀tá ò ní ká wa. Ẹ má gbàgbé láti bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi comment. Ẹ dẹ̀ má gbàgbé, tó bá yọ super sticker, ẹ bá mi jù sí comment section. Bákan náà, èyí tí ẹ bá fẹ́ ra jewelries, jewelries náà wà ní Lady K Store. Ẹ fẹ́ ra purse, purse wà ní Lady K Store. Bàtà ní kọ́là ní níbí báyìí. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.